Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Evangelist ni bàbá mi, ẹ jẹ́ ká kọrin Jésù Kristi fún un. Ìpè Jésù yé títí ayé, n kò ní ẹsẹ̀. Jésù yé títí ayé, kò ní ẹsẹ̀ gẹ́gẹ́ bí igi tó dúró lẹ́bàá odò. N kò ní ẹsẹ̀. Ọmọ bá mi yí mi rẹ̀ mi lẹ́kún. Àrẹ̀mú. Gbàdúrà fún mi bàbá, má jẹ́ kí n ṣe ọ́. Gbàdúrà fún mi ọmọ, má jẹ́ kí n ṣe ọ́. Nígbà tí Jésù bá gbé àdánwò rẹ̀ dé. Má jẹ́ kí n ṣe ọ́. Jẹ́ kí n tún mú tuntun wá nítorí bàbá mi. Ọ̀rẹ́ bí Jésù lọ sí láyé yìí. Jésù nìkan lọ́rẹ́ òtítọ́. Ọ̀rẹ́ ayé yìí lè kọ̀ wá sílẹ̀. Ṣùgbọ́n Jésù kò jẹ́ gbàgbé mi, kò jẹ́ gbàgbé mi, kò jẹ́ gbàgbé mi. Ọ̀rẹ́ òtítọ́, kò jẹ́ gbàgbé mi. Hallelujah, ṣùgbọ́n Jésù kò jẹ́ gbàgbé mi. Wípé wọ́n máa bá sàlátù ránṣẹ́ o. Wọ́n máa bá sàlátù ránṣẹ́. Wọ́n máa bá sàlátù ránṣẹ́ tèmi o. Wọ́n máa bá sàlátù ránṣẹ́. Nígbà tó jẹ́ máa gbé, tó jẹ́ máa gbé, tó jẹ́ máa gbé Mẹ́dínà. Wọ́n máa bá sàlátù. Bàbá ló ná mi lọ́wọ́. Wọ́n máa bá ní tèmi, wọ́n máa bá sàlátù. Sọ́nṣẹ́ ńlá, wọ́n máa bá sàlátù. Bàbá ńlá mi lọ́wọ́, bàbá lọ́wọ́ ọmọ rẹ̀ ẹ ṣe mọ̀ dúpẹ́. Grandpa, ẹ̀jẹ̀ máa gbé Mẹ́dínà, wọ́n máa bá. Bàbá mi bàbá olúwa ṣínà mi yòókè fábíyì. Bàbá olúwa rántí ní bàbá Bùkọ́lá. Bùkọ́lá kankan ló ń kọrin lọ́wọ́ báyìí. Ọmọ wáyé Àjàó Ìsẹ́yìn oṣù ẹgbẹ́ tí mo gbọ́. Àsálàtù ní màá ṣe títí ayé mi o. Ọmọ mi máa tẹ̀lé.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.